Hello everyone, welcome to Toyeen Talks. For watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Tó bá tẹ̀sán pọ̀ gbọ́kọ̀ ẹ̀, which èmi ò rí pọ̀ gbọ́kọ̀ ẹ̀ nígbà tá a rí gbogbo story yẹn.
Kò gbọ́ ọkọ wo dọ́gba.
Muslim ni Lawal.
Bẹ́ẹ̀ni.
Muslim ni Lawal. Lawal lè fẹ́ 10. Ó lè fẹ́ 20.
Kò wọ́n tiẹ̀ gbọ́ kan.
Muslim ni Lawal, but ó gbé story yẹn wá dìgbà tó pé wọ́n fọwọ́ lágbá ẹ lójú.
Bẹ́ẹ̀ni, bó ṣe gbé wá nìyẹn lóòótọ́.
Àwa wá sọ dìjà fracas. Àwa mú fracas mọ́ ọ̀rọ̀ Fọlá. Ní gbogbo a máa kọ́lé fún Fọlá, ibi tó ti bẹ̀rẹ̀ nìyẹn. The more tí Lizzy ṣe ń come out tó ń sọ fún wa ní pé sẹ́ òun ò gbà fún wa, bẹ́ẹ̀ là ń dáwó sí i. Ẹ jẹ́ mọ̀ pé àwọn ará Amẹ́ríkà tàbá London mọ́ ṣe máa ń bú wa lóòótọ́, àárín nǹkan fowó ṣe, má jẹ́ àtọ́ra wa wa ládáwó sí i, má jẹ́ àtọ́ra wa.
Ọ̀gá ọ̀gá Nànà múndẹ̀rẹ̀.
Gbogbo wa bá dẹ̀ ṣe ń dáwó tó yìí, gbogbo ara lẹ́bí tí ò jẹun o. Ṣùgbọ́n nítorí pé bí wọ́n bá ṣe gbé kinní yẹn wá, bí dọ́kà ti ṣe ń sọ pé lágbára Ọlọ́run ẹ̀ ní fojú sunkún, gbogbo ẹ̀yin tẹ́ bá mi dáwó fún wọn, wọ́n á tún dáwó sí i. Jẹ́ pé pásítọ̀ wọn ò ṣàdúrà tó tó fún wọn, Dọ́kàsì ni aládùúrà tó máa ṣàdúrà fún wọn, àtúndáwó sí i. Tàbí náà èmi náà tí mo wà ń bí o, nànà mú lèmi náà o, mi ní parọ́ o, àjọdá ni o. Ok, àtúnṣáré dá lára owó yẹn. Ok, so ó ti tó stage kan ti di pé à ń fi gbàgbàgbà náà bí tí mo ti fẹ́ dá ẹ̀yin tó kù lóhùn, tí mo ti fẹ́ lo Yorùbá fún yín pé mo fẹ́ wà sarcastic ní pé Fọlá ò tí ì jayò pa tó bá ní ká ra mọ́tò fóun. Yorùbá sọ wípé tá a bá dáṣọ fọ́lẹ̀, a máa ń
Apá aláró ni tó àti àwọn.
Which means Tẹ́ ẹ bá kọ́lé fún Fọlá, ẹ máa gba ọlọ́dẹ, ẹ sì máa sanwó oṣù ẹ tí nǹkan tí Fọlá sì ń gbé bọ̀ pọ̀ gan-an, ẹ kàn tọ́ra yín ni.
Àwọn lórí ọkọ àwọn tó wà lórí ìkànnì kọ, àwọn tó wà lórí ìkànnì tọ̀hún yẹn ni.
Líìsì wà lọ́wọ́ Fọlá, ó kàn sí ń yọ fún wa lẹ́yìn kọ̀ọ̀kan.
Ṣé ẹ gbọ́?
A sì máa gba ọlọ́dẹ, a sì máa sanwó NEPA, a máa gbọmọ ọ̀dọ̀ torí Fọlá ti di celebrity, àwàdì lásán dì. Ẹ kàn ń tọ́ra yín ni.
Wọ́n ń tanra wọn ni, òkì ṣàwa tá wà lórí ìkànnì, àwa tá wà lórí ìkànnì realist ni wá.
Ẹ lọ kọ́ ilé sínú igbó fún Fọlá.
Inú igbó náà- Inú igbó náà kọ́lé sí.
Sọ Fọlá di celebrity. Ṣé tá a kọ́ yẹn lóòótọ́, ilé tẹ̀yìn náà sọ ń sìn kó tó 200 million, ó tó five. Ṣé ẹ fẹ́ kí Fọlá máa gun ọ̀kadà ni? Ṣé ẹ fẹ́ kí Fọlá jábọ́ ni? Ṣé ẹ fẹ́ kó rú Fọlá pa ni? Ẹ̀yin náà ẹ wò ó. Ẹ lè ṣe ṣẹ́gẹ̀dà kí gbogbo yín wá ló rẹ̀yìn, kò ní rẹ̀yìn lórúkọ Jésù. Ẹ sì máa ra mọ́tò fún Fọlá. Ẹ jẹ́ máa gbọ́ lọ́dẹ.
Èmi ò sí náwọn tí ó ra mọ́tò fún èmi nìkan gidi fowó ṣe. Àwọn tó dẹ̀ wà lórí ìkànnì mi, wọ́n nìkan gidi fowó ṣe. Àwọn tó wà lọ́hùn yẹn, àwọn oníhòòhò nation ni ó rà ìkíni.
Fọlá ti di celebrity, àwa yìí la promise ọmọ yẹn má gbogbo yẹn wàá máa sọ pé kí ni àwa la
Ah, promise àwa kọ́ o.
Ẹ jẹ́ sọ fún yín, ẹ jẹ́ sọ list nǹkan tá a promise Fọlá fún yín. Adébíyí, ẹ jẹ́ sọ nǹkan tá a promise. A promise Fọlá ní Mẹ́kà, ọmọ yìí ò tí ì lọ Mẹ́kà.
Èé o.
A promise Fọlá ní Turkey, Fọlá ò tí ì lọ Turkey.
Jésù.
A promise Fọlá ní Canada, Fọlá ò tí ì lọ Canada.
Jésù.
A promise Fọlá pé máa tarú aṣọ gẹ́lẹ́ tí Lizzy ń ta, kò tí ì bẹ̀rẹ̀ sí.
Jésù.
Àwa yìí, ọmọ yìí jẹ́jẹ́ ló jókòó.
Bẹ́ẹ̀ni.
Jẹ́jẹ́, ebi ló pa òun dórí bí àwa fúnra wa la ṣe list nǹkan tá a fẹ́ ṣe fún Fọlá. Ibi báyìí la wà tá a ti ra jíìpù fún Fọlá tí Fọlá ò tí ì wá mọ́tò yẹn. Nǹkan tí Fọlá wá béèrè lọ́wọ́ yín, ó kàn sáré rán yín létí ni pé mọ́tò jọ sí ẹ̀ṣẹ̀ tí ìgbàgbé. Fọlá ò ṣe kò já Yorùbá, ọmọ yìí ò ṣe nǹkan tí ò yẹ kó ṣe. Àwa la kọ́ ọmọ yìí ní kọ̀kúkọ̀. Ìgbà tọ́mọ yìí wá, ibi oúnjẹ ló bá wá.
Bisikíìtì, bisikíìtì.
Ibi ilẹ̀ ti ra mọ́tò fún Fọlá, ibi yìí ilẹ̀ ti gbalé fún Fọlá, ibi ilẹ̀ ti ṣí ṣọ́ọ̀bù fún, ibi yìí ni Fọlá ilẹ̀ ti rán ọmọ ẹ̀ ní school. Ẹ̀sùn àwọn kan tún fún Fọlá lówó oṣù láwọn mọ́mí Amẹ́ríkà, àwọn mọ́mí tó ń rí nǹkan fowó ṣe, tó ń ṣiṣẹ́ mẹ́ta pọ̀, tó ń súnú mọ́tò, àwọn iná ń sanwó oṣooṣù. Dorcas sọ fún Fọlá pé mo máa fún 20,000 lóṣù.
Jésù.
Mo máa fún Fọlá 50,000 tó máa ń kọ́ọ̀lù báyìí pẹ̀lú dignity ni mo láìka àwọn mọ́mí Amẹ́ríkà, àwọn ọmọ sí mi. Àwọn ìyá tó ti lo 30 nínú òtútù tó ní gbà tó dẹ̀ tó ń wábi tó fẹ́ yan sàkà sí. Àwọn mọ́mí Nípa ládùúgbò orí platform náà ti máa ń fẹ́ ṣe akọ tí ẹ bá ń ṣe raising fund, every wọ́n máa ń fẹ́ ṣe akọ pé mo ti ẹ sábẹ́ pé ẹ check account yín.
Tí wọ́n ti ní arthritis.
Ẹ náà ní mummy, ẹ ṣe 100,000, mummy mi fẹ́ dárúkọ.
Ṣé gan-an ni?
Ó máa ń wúwa lórí nǹkan tẹ́ bá ti ṣe yẹn fún wa, so a máa ń lè dáwó sí i. So ẹgbẹ́ ẹ̀yin ará mi, gbogbo ẹ̀yà wa, gbogbo àwa donors, a gbọ́dọ̀ kò gbọ́dọ̀ rẹ̀ wá lórúkọ Jésù.
Ẹ sì máa ṣe IVF fún Fọlá lélẹ̀ tẹ́ ẹ bá bọ̀, ẹ ṣe IVF.
Ẹrógún IVF, ẹ jẹ́ wá ṣàǹkọ̀kọ̀ fún Fọlá. Fọlá jàre, ọ̀rẹ́ mi bolúwa, ọ̀rẹ́ mi fọlífọlí. Ṣẹ́rí nígbà tí Mr. Lawal dé níjọ́sí, tó tá a gbé Mr. Lawal wá, ẹ máa gbọ́, tí Lizzy gbé Mr. Lawal wá, tí Mr. Lawal ń ṣe àlàyé, a lo nǹkan kan against Mr. Lawal ńgbà yẹn. Mr. Lawal, ọ̀rọ̀ ò dá lẹ́nu wọn bíi KB. Àwa lo against wọn gbà yẹn, àti ẹ̀ gbogbo nǹkan tí màá yẹn sọ la lo against ẹ̀. Ẹ bá rántí one word tí màá yẹn sọ lọ́jọ́ yẹn, bí ò ṣe gbédè tó, ó ní Fọlá Ọlábọ̀dó ni kò lè sọ ₦1 di ₦2. Tẹ́ ẹ bá gbàgbé, mi ò ní gbàgbé.
Èmi ò gbàgbé, èmi ò gbàgbé.
Gbogbo nǹkan tí Mr. Lawal sọ lọ́jọ́ yẹn, mo sì rántí ọ̀rọ̀ yẹn dọ̀lá pé Fọlá ò lè.
Dọ́là.
Sogúndogójì, ó sọ fún gbogbo yín àbí kò sọ?
Ó ní tó bá fún Fọlá ní 1,000, ó ní kò lè sọ di 1,002. Kò tiẹ̀ tí ì ní sogúndogójì o. That is pé.
Ṣe rí pé bí Làwà ló ṣe gbé èdè tó, bí ò ṣe gbọ́ èdè tó, ṣe rí pé ọ̀rọ̀ yẹn àgbàgbé?
Bẹ́ẹ̀ni.
Ok, ṣé ìgbà yẹn dẹ̀rẹ́ kò tí ì sí àdàbí promax o?
Ẹ àgbà tí kò tí ì jáde.
Ṣe pé bóyá àdàbí o, Lizzy ò tí ì ṣe àdàbí o. So for Mr. Lawal ti sọ ọ̀rọ̀ yìí tipẹ́tipẹ́.
Lizzy ò tí ì di speaker ń gbà yẹn. Lizzy kò tí ì di speaker.
Lizzy náà ò tiẹ̀ tí ì mọ̀ pé òun máa di speaker. But Mr. Lawal fúnra rẹ̀, ẹni tó ń fẹ́ obìnrin tó ń bá a sùn, fúnra rẹ̀ ń ṣe àlàyé ẹ̀ fún yín bọ̀ ṣe la ní kó gbẹnu sọ̀hún, ṣe la ní kó ṣì lọ. Women supporting women, kò sí nǹkan tó lè sọ, wèrè ní ẹ, get lost, gbogbo ẹ̀ láṣekú làwọn àgbà yà sì kìbọ̀ lójú.
A ní wọ́n jorí ẹja.
Ṣe rí nǹkan tí ẹ jẹ́ ń sọ, àwọn nǹkan tó ṣì máa ṣẹlẹ̀ lórí ìkànnì tí gbogbo yóò bá rush, àgàgà yín tẹ̀ wá Nàìjíríà, ṣe mọ̀ pé wọ́n máa monetize yín ní May, content yín máa pọ̀ gan tó yẹ pé ẹ ní ṣe wàhálà kẹ́ tó rí.
Jésù.
Content tẹ̀ sì máa create pọ̀ gan because ṣe rí Fọlá bó ṣe wà yín, ó ní list nǹkan tó fẹ́ ṣe lọ́wọ́.
Jẹ́ máa bá kọ́lẹ̀.
Àná tí Fọlá jáde tó sọ wípé ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, òun ò forí ẹ̀dẹ́, òun ò forí condition, kò ya wèrè. Fọlá ò dẹ̀ mú kẹ́ ó ti pẹ́ nínú fracas, kò lè lóhùn òmùkọ́ tóun sọ. Fọlá ò dẹ̀ sí nínú àwẹ̀ kábàdì láwẹ̀ ń
gbò.
Fọlá ti orchestrate. Ṣe rí bẹ́ẹ̀ yín náà ṣe wà yìí, mummy bíi pé ṣàmùpẹ́ yìí náà máa ń sọ nǹkan kan pé ìgbà míì ẹ̀yin àti mummy Àbíkẹ́ Ìgbà míì ẹ ti sọ àwọn ọ̀rọ̀ kan lẹ́yìn, ẹ ti advice ara yín, ẹ ti jà lẹ́yìn.
Communication.
Bí èmi náà ṣe wà yìí, kí n tó jáde, ọ̀rẹ́ mi kan ti wà níbà tó ní wèrè, má pè, má pè, wọ́n máa dóhùn ẹ̀ mọ̀. Gbogbo wa la ládviser. Gbogbo wa la ládviser. Fọlá bó ṣe wà, ó láwọn ọ̀rẹ́ kan tó ń ti tètè já sí pé wá tí Dorcas bá ti fún ẹ ní kọ́kọ́rọ́ ilé yẹn, wọn ò sọ̀rọ̀ ẹ mọ́ nìyẹn, wèrè, tètè jáde, tètè tètè pariwo, time tó nírè o. Wọ́n Fọlá, ó láwọn ọ̀rẹ́ tó ń jẹ́ kó rí pé wá orí ẹ̀ náà fi pe sàárà yìí. Kí lorúkọ ọmọ gbèrígbè yìí?
Afọ́jú gbẹ̀rígbẹ̀, àlùfọ́lójú.
Èmi ò pè láfọ́jú, èmi ò ń búyàn mọ́ mi bí pé ẹ má fọ̀rọ̀ sí mi lẹ́nu, ẹ ṣọ́ra.
Àlùfọ́lójú, àlùfọ́lójú, jòbótúlà.
Mi ò ní mọ́tò, mo máa ń rìn ní bus stop, ẹ má yẹ kó mú mi mọ́ bus stop.
Jòbótúlà.
Àlùjó, ó rí pé orí òun lẹ fi pè é, àlùjó ló ń jẹ gbogbo mùdùmùdù bẹ̀, àlùjó ló gba mọ́tò, àlùjó ló ń kọ́lé fún. Gbogbo wa la mọ̀ bó ṣe ń lọ, tó ṣe máa ń fèèyàn kan cover pé mummy kíní kan ló fàlùjọ ní 10 million, mummy kíní kan ló fàlùjọ mọ́tò. Gbogbo wa mọ̀ bó ṣe ń lọ, a mọ̀ pé àlùjọ ń gbádùn boss lady owó.
Bẹ́ẹ̀ni, boss credit, boss credit, boss credit.
Tẹ́ bá fi orí mi gba 100 million, tó jẹ́ pé 10 million ni mò ń jẹ́ ń bẹ̀, tó bá tó stage kan, ara máa kàn mí. Ọmọ yìí ti jáde bí ẹ̀mẹ́ta in the past pé wọ́n dì mú ni. Tẹ́ bá gbàgbé, máa rán yín létí.
Rán mi létí.
Ẹ̀mẹ́ta bẹ́ẹ̀ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́mọ yìí ti wá bẹ̀ Dorcas, mummy, mummy mi, ẹ wo, mi ò mọ̀ pé bó ṣe máa rí nìyẹn jù, ẹ má bínú, mi ò rò bẹ́ẹ̀. Wọ́n máa ń di ọmọ yìí mú ni. Ọmọ yìí ti fẹ́ ṣó yìí tí ó ti fẹ́ ṣó wa ti pẹ́, wọ́n máa ń dì mú ni.
My best caller.
Wọ́n ti Fọlámù ti pẹ́ pé wá wá wá, kì í ṣe ìsìn àwèrè ní ẹni ò tí ì gbalé, ò tí ì gba mọ́tò, wèrè báwo Dorcas o. Dorcas náà bó dẹ̀ ṣe wà yẹn kò gọ̀, because Dorcas gan ti jingiri sínú fracas, ó mọ bó ṣe ń lọ. Dorcas lóríṣiríṣi evidence lọ́wọ́, dẹ̀ sì ní nǹkan tó fi máa mú ọmọ yẹn mọ́lẹ̀, kì í ṣe ìsìn. Kì í ṣe ìsìn, torí àmọ́ sọ pé fíìmù tó gùn ni Nollywood gan máa palẹ̀ mọ́ fún wa nígbà tí gbogbo kìíní ìbá bẹ̀rẹ̀. Ṣé ní Fọlá bó ṣe wà yẹn, ó sì máa ní Fọlá Warriors.
Jésù.
Ó máa ní Fọlá Warriors.
Fọlá Warriors.
Fọlá máa di speaker because ó ti ń di speaker already, ó dẹ̀ ti ń practice ẹ̀ fún gbogbo yín láti jọ yìí. Fọlá máa ní Fọlá Warriors tó máa ní ẹ̀yin tèmi, ó máa ṣì mò ń sọ fún yẹn lọ́kọ́lẹ̀ mọ́ mi bíi pé Fọlá sì máa ta sí Dorcas ní orí ìkànnì.
Ah, definitely yes sir. Bẹ́ẹ̀ ni, àwa gan a ti rí yẹn.
Ẹlẹ́rìí irú ẹ̀rí ṣe níbi tí Tóyìn dé Ọ̀gọ̀gọ́ àti Dorcas, kékeré lẹ rí. Kékeré lẹ rí. Ṣe rí gbogbo mummy mi, mummy mi, mummy mi yẹn, ọmọ yẹn náà ládùáìsà, wọ́n ń sọ fún un ní pé ráì ìsìn kan láì láì má jọrú ẹ̀wò ìsìn kan, má ti ṣe nǹkan tó fẹ́ ṣe. Ó ń gbé ọmọ yẹn nínú tipẹ́ tipẹ́.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ọmọ yẹn ti jí jáde láàárọ̀ ọjọ́ kan tó ṣáná sí kámẹ́rà, tẹ́ bá rántí. Tó fèsì Dorcas, wọ́n sáré parí ẹ̀. There was a time during this ìrìn àjò fracas sí Dorcas náà ti drop ọmọ yẹn, tó tún ti fẹ́ máa back Lizzy again, tẹ́ bá rántí, màá tẹ́ bá màá rán yín létí.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Tí Dorcas ti fẹ́ máa yí padà, tó ti fẹ́ máa ṣe analysis Fọlá, something happened again. Lizzy ò gbà fún Dorcas kó wá sọ́dọ̀ òun. Ó tún bu Dorcas stop. Ìgbà yẹn tí Esabod àti Dorcas ń jà, Dorcas ti bẹ̀rẹ̀ sí ní máa back Lizzy again. Kò sí nǹkan kan tó jọ wá lójú bí fracas ṣe máa ń lọ nìyẹn. Èní ìwà sáìdì aláṣọ àdúrà, ọ̀la wà ní kò ní dáa fún woman yìí, kí ló máa ń ṣe iná, kí gbogbo wa ṣe ń ṣe nìyẹn, kò sí rán bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Mo ti type tó ń dà comment yín rí tí mo sọ pé mummy, ìwà nǹkan tẹ̀ ń wù yóò dáa, ìwà yóò dáa, because nǹkan tẹ̀ side gbà yẹn mi ò side ẹ̀.
Tí mo ti fún ẹ lépè.
So fracas yìí, àbí tá a bá fẹ́ tọra wa.
Wèrè ló máa ń jókòó tẹnìkan for so long. Tó bá tẹ́ni yẹn bẹ́ẹ̀ ṣe ń side ṣe rí ibi tẹ́yìn náà yàtọ̀ sí. Ẹjẹ́ sọ ẹ̀yìn kan lórí fracas, ẹ̀yìn sáré ṣe analysis ẹ̀yìn kan fún yín. Táwọn followers yín bá gbà, tán bá gbà, mo máa ṣàlàyé kan fún yín. Ṣé tó máa sọ pé nìkan ò stable, kò sẹ́ni tó ń jẹ́ ẹni tí ò stable. Ṣé rí àwọn tó máa ń pè ní wọn ò stable, àwọn ni wọ́n wà ni wọ́n ní ẹ̀mí Ọlọ́run jù nínú ẹ̀yìn speakers. Ìyá Bímpé aláṣọ àdúrà tẹ́ ń rí, tí Lizzy bá ṣe nǹkan tí ò yẹ kó ṣe lọ́la, Bímpé aláṣọ àdúrà yìí ló máa jáde fún Lizzy lójú gbogbo yín immediately. Àwọn tó ń ṣe bẹ́ẹ̀, àwọn Bukky Jesse, àwọn tó jẹ́ pé tó bá sọ pé ẹni lẹ́yìn ó lè ní bí ní lọ́la, because tó bá rí òótọ́, ó máa yí padà pé rárá, àṣe rubbish ni mo side.
Ọmọ mi ti stable dáadáa.
And that is why I respect some of you like that. Wọ́n lè ti side ẹni yẹn kọ́ wò pé ah, wọ́n ti jà fún kọ́ máa forí dólẹ̀ fìṣẹ́ bíbí báyìí la wà nígbà tá ẹ̀ forí dólẹ̀ fún Dorcas, bíbí báyìí la wà
Ah, ah. Àti Fọlá Tinubu ìgan pàápàá.
Bíbí báyìí la wà náà. Nígbà tẹ drag AJ, ibi ìlà wà náà nígbà tẹ side AJ, which means ọjọ́ tó bá ṣe nǹkan tó dáa, ẹ̀ sọ òótọ́. Nǹkan tí mo ṣe respect DKY títí di ọ̀la nínú gbogbo speakers nìyẹn. Ó máa gbé pé èmi àti ẹ lọ̀rẹ́ ń sìn, ó máa ṣe á ní ṣé ká keep it honest. Ó máa kọ́kọ́ bí yín, ṣé ẹ fẹ́ ká sòótọ́? Ó dẹ̀ kò mind whose us is God, which means mi ò mind ẹni tó bá fẹ́ kú kókó, ẹjẹ́ á sọ òótọ́. DKY máa sọ òótọ́, ẹ̀ bá wà kíra yín mọ́ lọ́la, and that is what you do too. And that is what Bukky Jesse does as well. Ẹ máa gbé frivolities, ẹ máa gbé pé ọ̀rẹ́ mi ni, ẹ máa ń sọ òótọ́, ẹ máa yí padà lẹ́sẹ̀kẹsẹ̀ pé wá, nǹkan tó ṣe yẹn, wọ́n ń ṣe bẹ́ẹ̀. Àti rírí lórí ìkànnì yìí, ẹ̀yin fún ara yín, ẹ ti bá Lizzy jàrí lórí ìkànnì yìí. Ẹ̀yin gbà tẹ́ tún rò tán, ẹ tún yí padà. Bí ó ṣe yẹ ká máa ṣe nìyẹn. Kì í ṣe pé ká máa tanra wa. Yorùbá, a máa ti ń tanra wa jù. Just because mò ń side Fọlá, ṣé ó wá dá ká má bà Fọlá sòótọ́ ọ̀rọ̀? Fọlá, what you did was simple. Ó throw Dorcas under the bus. Nǹkan tó ṣe nìyẹn.
Wow, who slapped me?
Bóyá Dorcas ṣe oore yẹn fún Ọlọ́run o, bóyá ó ṣe orí ẹ̀dẹ́ o, the fact is ó ṣe oore fún ẹ. Ó dẹ̀ mọ̀ pé Dorcas torí ẹ ní ọ̀tá mọ́ ọ̀tá, ó ti lọ́tà ńlẹ̀, ó tún ní ọ̀tá kún ọ̀tá lórí ọ̀rọ̀ ẹ̀. Débi pé ó lè lo ẹ̀wọ̀n gan lórí ọ̀rọ̀ ẹ̀ láti mọ̀ tó máa já sí. But nǹkan tó ṣe é ni pé òwò náà láwọn adviser tó ń sọ fún ẹ pé wá, má jẹ́ kán lórí ẹ o, ẹ wọ́n ti ra mọ́tò fàlùjọ, wọ́n ti kọ́lé fún àlùjọ, Dorcas ń kọ́lé 100 pọ̀ o lórí ọ̀rọ̀ yìí náà ni o. Sọ tètè sọ̀rọ̀ ń sìn yìí o, tó bá máa dariwo kó dariwo, àtúbẹ̀ wọ́n wà bẹ́ẹ̀ wọ́n bọ̀, àwọn onítìí á ti gbọ́ message. Fọlá fi nǹkan tó ṣe yẹn, ó fi pass message, ó wá sọ pé content. How can that be content kó máa sọ pé ò forí ẹ̀ dẹ̀?
Ah, ah, content kọ́, ó sọ̀rọ̀ ni, ó wá sọ̀rọ̀ ni náà.
Damage control ni o tẹ̀ tí wọ́n á mọ damage control ṣe. That is not, ó ti ní sense of entitlement lọ́wọ́ Dorcas àpáta dáwó, ó ti ní sense of entitlement. Ẹ ẹ̀dẹ̀ lè blame torí àwa la kọ́. Tó gbogbo ẹ̀yin kọ́, gbogbo ẹ̀yin donors, torí àwa tá a mówó dá kí n tó máa lọ, ẹ kò gbọ́dọ̀ rẹ̀ yẹn ṣe àmì, ẹ máa ṣe àmì, kò gbọ́dọ̀ rẹ̀ yẹn, sì máa dáwó sí i.
Ah, iṣẹ́ lórí ìkànnì.
Ẹ̀kọ́ yẹn, ilé yẹn nìdọ́lọ́dẹ títì gan tó délé yẹn ò dáa. Èmi ti rí títì tó délé yẹn kò dáa.
Wọ́n máa tá ẹ̀.
Fọlá òdè ẹ̀ẹ́dẹ̀ tí wọ́n lè gba ẹ̀wọ̀ ẹ̀ lè ẹ̀yin gbogbo lẹ fẹ́ báyé Fọlá jẹ́, because ẹ gba ṣọ́ọ̀bù, ẹ fún Fọlá ní ṣọ́ọ̀bù ọ̀fẹ́ ní Lẹ́kí, ẹ lọ kọ́lé sí gbẹ̀rìgbẹ̀, ṣe fẹ́ báyé Fọlá jẹ́ ni?
Ó ga, ó ga.
Ẹ̀ẹ́dẹ̀ tí wọ́n á sọ, Dorcas dẹ̀ ti pèdè kan pé Fọlá ò lè ta ilé yẹn. Olówó yẹn ṣe pé èdè kan fún yín lánàá pé òun ò fóore condition.
Condition toró máa ń ta nǹkan ni.
Òun ò fẹ́ oore ọmọ yẹn, wọ́n ti sọ àwọn condition.
Bọ́sẹ̀ JMK, how are you, love?
Oore condition orí ilé yẹn, bóyá broadcast empowerment ló wà lórí document àmọ́.
Ẹ já wa sí, ẹ já wa sí, speaker.
So ọmọ yẹn mọ nǹkan tó ń sọ. Ọlọ́tí tọ́lọ́tí bá yó, tó bá ń sọ̀rọ̀, ó mọ nǹkan tó ń sọ, nǹkan tó fẹ́ sọ tẹ́lẹ̀ ló bẹ̀rẹ̀ sí sọ. Ṣẹ́rí gbogbo damage control, ìyá mi, mi ò lè ṣẹ̀yìn o. Ọmọ yẹn ó ti rí pé àwọn godmother pọ̀ lórí platform lóòótọ́, ó rí iṣẹ́ táwọn godmother ń ṣe, gbogbo àwọn mummy àrí nǹkan fowó ṣe, ó mọ̀ papọ̀ gan lórí platform. So ọmọ yẹn tètè fẹ́ fóun lẹ̀ pé tẹ bá tiẹ̀ máa yà òun láṣọ, àwọn godmother ṣáà ti rí message tó ń filẹ̀, because bá a ṣe sọ pé ọmọ yìí ń ṣeré, àwọn kan ti call ẹ̀, wọ́n ti inbox ẹ̀ pé Fọlá pè mí. Láwọn mummy wa lórí àwọn godmummies wa, wọ́n ti àwọn kan ti máa inbox ẹ̀ pé Fọlá pè mí. Ẹni tó sọ pé eré lòun fi ń ṣe ẹjọ́, ẹni tó sọ pé content ní ẹjọ́, ṣé ẹ fẹ́ sọ wípé tẹ́nìkan bá pè lánàá wípé Fọlá wà lọ gbé mọ́tò nbìkan, á sọ pé mummy, eré mò ń ṣe, màmí màá fẹ́ mọ́tò, eré màá mò ń ṣe?
Eré wo ló ń ṣe? Eré wo ló ń ṣe tó ti sọ pé kán gbé sí kọ́nà kan dòun?
Exactly, ó ti orchestrate kìíní, ó plan ẹ̀. Ó ti mọ̀ pé òun sì máa wá bẹ̀ Dorcas. This is not the first time tó wá ń bẹ̀bẹ̀ náà. Tó bá ti sọ tó fẹ́ sọ, tó bá ti sọ tinú ẹ̀tàn, á wá bẹ̀bẹ̀. Àwọn content tẹ̀ sì máa rí in future ni pé Fọlá sì máa bá Lizzy ṣọ̀rẹ́, because owó lẹ fún Fọlá, ẹ̀ fún lóko.
Ẹ wo lẹ fún Fọlá. Fọlá ò sọ fún yín pé òun hate Lawal. Fọlá ń jí Lawal well every day. Ẹ má tanra yín.
Èèyàn ní làwa àgùntàṣọ lò 6 footer.
Yes.
6.5.
Tẹ́lẹ̀ bàbá yẹn fine tẹ́lẹ̀, ó tún wá débi tí ọkàn ẹ ti balẹ̀, changes ti wà, ìyàtọ̀ ti wà.
Bẹ́ẹ̀ ni o, life and direct ni mo rí wọn dáadáa o.
Òun àtìyàwó Táwọn bára mu.
Àwọn méjèèjì. Bàjẹ́.
Fọlá for years kò rí, kò róúnjẹ jẹ, kò rí nǹkan kan ṣe, ó rìn kiri títì ní. Wọ́n rìn kiri títì ní. Ẹ wo ìgbà tóun àti fẹ́ Lizzy kọlura wọn, complex ti dúró. Ọlọ́run ló mọ lẹ́tọ́ ń tán kọ̀rọ̀ sí tán ti sọ síta bó ṣe wà yẹn.
Wọ́n ń ṣe nǹkan o.
Business wọn, wo bó ṣe ń lọ bẹ́ẹ̀ ṣe ń gbà tó láti jọ kò sẹ́ni tó máa rí Lawal ní party tí ò ní jí ìwò ẹ̀yẹ tanra yín.
Nǹkan ńlá.
Tó Fọlá bó ṣe wà yẹn.
Ẹ rí ni tí Lizzy bá ti lọ party, tó bá ti mọ́kọ ẹ̀ dání, ìmọ̀ ń fọwọ́ rẹ̀ sábíyá ni pé ẹ kàn wó ní o, ẹ wo aṣọ tó wọ̀ o, ẹ wo bàtà tó wọ̀, ẹ má wojú ẹ o.
Dorcas lọ́jọ́ kan, ó make statement kan, mo dẹ̀ lè bá yín bet pé ibi tí Fọlá wà lọ́jọ́ yẹn, tí ò bá sọ síta, ó ń sọ sínú pé kò dẹ̀ lè dá fún wọ̀gẹ́ òyì. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn?
Kí ló ṣẹlẹ̀?
Dorcas ń ṣe show, ó wá ń sọ fún everybody pé irọ́, Fọlá ò nídìí ọkọ, kò nídìí anybody, Fọlá is okay, Fọlá wà alright. Mo rò pé ọmọ yẹn máa pé ọmọ tó ti ń dókó dókó bí ẹni máa kó, ọmọ yẹn máa pé àjọṣe gẹ̀ yìí sórí ẹ̀ pé
Aṣọ orí ẹ̀ ò sì pé lóòótọ́.
Tàbólòṣì láǹtì ní tí wò bá rókódó, ṣé wọ́n ní kémi bá rókódó ni?
Oh my God, Kọ́lá yìí ti ba ayé jẹ́.
Kàkàkẹ́ settle matter, ẹ bá a dalé ẹ̀rù finally, ẹ wálẹ̀ ń kọ́lé fún. Ṣé ilé ló máa hug lálẹ́, àbílé ni bàbá ọmọ, àbílé ni ọ ẹ fi pé ẹ rí Ìyábọ̀ bí Ìyábọ̀ ṣe lówó tó, bí Ìyábọ̀ ṣe.
Ta ló ń jẹ́ bẹ́ẹ̀ Ṣẹpẹtẹ́rì? Àwọn ọmọ ẹni tó ń jẹ́ Ìyábọ̀ ń bí o.
No, sorry, Ìṣẹpẹtẹ́rì. Ẹni bó sì ṣe lọ ń sásábẹ́ bàbá jẹgẹjẹgẹ, ó sì fẹ́ adé orí. Ẹ wo gbogbo àwọn celebrity yẹn, bó ṣe lọ, bó ṣe wà tó wó wà, tí fame wà, tọkàn wọn balẹ̀, wọ́n sì ń wádìí orí. Ṣé kí lorúkọ ọ̀rẹ́ mi, Messi, ṣé Messi ò lè dábọ̀ rẹ̀ ni, àbí kò lè san school fees ọmọ ẹ̀, àbí kò nílé tó ń gbé? Ó sì ní ìdádé orí. Everybody ló ní ìdádé orí.
Prince ní Oyèwọlé ibà.
Adé orí jábọ́ lọ́wọ́ ẹ̀, kàkà kẹ́ bá wá bó ṣe máa dé, ẹ wá sọ pé kò ní ìdí okó.
Wọ́n balẹ̀ ẹ̀yọ́, wọ́n balẹ̀ yá alẹ́ alẹ́ tọmọtọmọ.
Support lọ́jọ́ yẹn pé kò ní ìdí okó, ọmọ yẹn ti ṣépè fún yín lábẹ́nú, kò kàn sọ síta nípa àbí olórí burúkú ni gbogbo yín ni, ọmọ tó ti tó epo kó gangan ló dúró lé lórí.
Nǹkan gan tó wá nìyẹn, kò rí nǹkan míì.
Ṣẹpẹtẹrì, ẹ jẹ́ wọ́n á ṣe analysis Ṣẹpẹtẹrì fún yín. Ṣé rí Ṣẹpẹtẹrì àti Ìyábọ̀ àti Lizzy, ẹ jẹ́ kàn sáré sọ difference wọn fún yín. Ṣẹpẹtẹrì ń wá ẹni tó máa bá là ní ní títí ẹ̀. Ṣẹpẹtẹrì ń wá ẹni tó ti yó tán, tóun máa lórúkọ ẹ̀ pé tó máa rí pé yes, Dino ni mò ń fẹ́, ọba Elégùṣì ni mò ń fẹ́, ọba Alákọ̀ọ́bí ni mò ń fẹ́, ọba ẹlẹ́ẹ̀kejì ni mò ń fẹ́, Wàsíù ni mò ń fẹ́. Irú nǹkan tí Ṣẹpẹtẹrì ń wá ń tiẹ̀ nìyẹn.
Name dropper.
Òun ẹni tóun máa tóun máa ṣọ́ mọ́tò ẹ̀ tó bá rí ẹṣẹ́ rí pé òun ló ní mọ́tò yìí, òun ló ní Jaguar, òun ló ní eléyìí, òun nǹkan tí Ṣẹpẹtẹrì ń wá ń tiẹ̀ nìyẹn.
Name dropper.
Ṣẹpẹtẹrì o, ẹ wo láti ìgbà tí Ṣẹpẹtẹrì ti bẹ̀rẹ̀ fíìmù, ẹ wo last December, ẹ jẹ́ n kọ́kọ́ fi ṣe example. Ẹ wo ẹ tẹ́ ń bá ní kí gbogbo yín type àgbà òṣèré obìnrin mẹ́rin péré tá a respect jù ní Yorùbá industry, ẹ mú Ìyábọ̀ ọmọ tá a bá ní sọ, tá a bá ní tọra wá ń gbà yẹn. Ẹ mú Lizzy. No, Lizzy kò ní industry. No, Lizzy kò ní Làmọ́ Lizzy sí.
Kò kúrò ní industry, ó wà ń bẹ̀ o.
No, ẹni sọ̀rọ̀, oníṣòwò ní Lizzy, àgbà oníṣòwò. Lizzy is not a failed actor o. Ẹ jẹ́ sọ kọ́kọ́ fún yín. Lizzy back off torí pé nǹkan míì make owó fún Lizzy. Èló lówó acting? Lizzy ti kọjá level yẹn. Lizzy lè fowó produce film gan láì sí bẹ́ẹ̀, láì bá wọn dá sí. So Lizzy is not a failed actor. Lizzy bow down because she had some better things to move to. Lizzy ò lè máa act kó kọ́ complex tó kọ́ yẹn, má tanra yín. Lizzy ò kì í ṣe failed actress. Failed actress ní ẹni tó sì wà nínú industry tá a ti ń gbàgbé. Failed actress ní ẹni tó wà nínú industry tí ó produce film tó kàn ń lò bí ọmọ tó ṣẹ̀ṣẹ̀ dé lánàá. Mercy Aigbe, she's a successful actress. Mide, no, Mide abẹ́ ọkọ ló wà, ìfi Mide lẹ̀. Ìyá ẹ̀ Tóyìn Àyìnmàkù, she's a successful àwọn tá a máa count.
Òun náà ìyẹn náà Abẹ́ ọkọ nìyẹn náà wà.
No, ẹ ọ̀rọ̀ kan tiẹ̀ kọ àwọn tó successful tó pé wọ́n produce film back to back ni mò ń sọ fún yín. Tóyìn Àyìnmàkù, Fúnkẹ́ Akíndélé, ẹ̀ lè fọwọ́rọ́ wọn. Ìyábọ̀, ẹ̀ sorry, Ṣẹpẹtẹ́rì ò sí lára wọn because àwọn fúnra wọn sì ń lo Ṣẹpẹtẹ́rì nínú fíìmù ni.
Bẹ́ẹ̀ni, àwọn àwọn produce.
Tẹ́ bá rí game tó play lately nígbà tó rí pé kò sí nǹkan kan fóun mọ́, tó dẹ̀ fẹ́ bá Lizzy jà pẹ̀lú gbogbo nǹkan, ẹni tó sáré lọ tag up pẹ̀lú Tóyìn bíi pé Tóyìn ṣẹ̀ṣẹ̀ dé industry ni. Ẹni tó sáré tó bẹ̀rẹ̀ sí lọ́ máa kí Tóyìn ilé, tó ṣàn wọ́ rẹ̀, ó ṣàwọ́ wọ́ bẹ̀rẹ̀ sí máa nice everybody, ó wá ní kó máa ṣe iye, kó máa fẹ́ yín kiri títì, ó ṣàfẹ́ lọ́rẹ̀ẹ́ nínú industry yẹn pé ó ti rí pé aṣọ ò bọ́ mọ́ yẹn mọ́, kò sí nǹkan kan mọ́. Ó ti rí Lizzy, ìyàtọ̀ Lizzy àti Ìyábọ̀ ni pé Lizzy Ọmọ àtàpàtà dìde tó ń fọwọ́ ṣiṣẹ́, ó wá ọkùnrin tó máa compliment òun pé mo ní ìdádé orí ni Lizzy. Ìyàbọ̀ wá Ṣẹpẹtẹ́rì wá ẹni tó ti ṣiṣẹ́ sílẹ̀ tá a máa sọ pé, ah, òun ló ní Bentley yìí, ah, òun ló ní race course, ah, òun ló ra stadium.
So ìkan wá, ìkan ń dúró lórí sùúrù lérè, sùúrù lérè, ìkan lọ sí ọ̀dọ̀ Ọlọ́run ṣògo. Ọlọ́run ṣògo dẹ̀ ní wọ́n máa ń lògo èèyàn ni.
Láti fẹ́ ìjòyè, but Lizzy ń ṣiṣẹ́ lọ, ó ń fi ara ṣiṣẹ́, ó ń fi ọwọ́ ṣiṣẹ́, ó ń forí ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ ni, ọmọ mi ló ń ké sí, ọmọ mi ló ń ké sí, ọmọ mi ló ń ké sí.
The other party, ìyẹn ń wá ẹni tóun máa máa lo orúkọ ẹ̀ àti mọ́tò ẹ̀ tó máa máa ṣó ònú ilé ẹ̀ pé ṣẹ́rí òun ló ní stadium o, ṣẹ́rí òun ló ní.
Òun ló ní báǹkì, Central Bank o.
Òun ló ra airport o. Torí ẹ̀ ló ṣe lọ gbé bàbá jẹgẹjẹgẹ kẹ̀kẹ́ gbà kẹ̀kẹ́ ṣú kẹ̀kẹ́ túká ò ṣe é tò. Bàbá bá mi gbé sí i kúnlẹ̀ tí fún 2 hours kó tó sáré rí 2 minutes ló nú ẹ̀.
Jésù.
Kò pariwo síta. Ṣẹpẹtẹ́rì máa ń lo èdè kan, ó máa sọ, ó lọ sọ́lídé, ó dé, ó sọ fún gbogbo wa, ó sọ wípé, "I'm done with marriage." Wọ́n ti sọ fún lọ́hùn wípé kò sí marriage, jẹ́ ká jọkàn jọ máa dóra wa báyìí ní péré, ká kọ̀jọ́ máa bora wa láṣìírí. Èmi náà rọ̀wọ́ mú, ìwọ náà rọ̀wọ́ mú, akọ̀jọ́ máa bora wa láṣìírí ní báyìí.
Kọ́lá ò dáa o.
Bàbá jẹgẹdẹgẹ jẹ́ kó ṣá. Ẹni tó bá máa sọ pé "I'm done with marriage", á jẹ́ pé ẹni tó ń propose sí lẹ́nìí, tó ń propose sí lọ́la, tó ń sọ pé no. Ibo náà ti propose sí Ṣẹpẹtẹ́rì rí tó fi máa sọ pé "I'm done with marriage"? Ó réyàn fi lọ ẹ́.
Wọ́n ti sọ fact of life fún ni pé look here, kò sí nǹkan tó jẹ́.
Mọ́tò yìí ní 1962 o, ìkan wà nbẹ tá a ti sanwó ẹ̀tọ́ o, má gbé jáde o. Ìkan wà nbẹ mo sì sí ẹ̀ lọ́wọ́ musician kan ni kò sanwó mi pé o.
Ìkan dẹ̀ wà bẹ́ẹ̀ tó jẹ́ pé ṣe lọ́ lọ háyà. Ìkan wà tó jẹ́ pé wọ́n lọ háyà.
Ẹ̀rí nígbà sígbà tó fẹ́ ṣe competition pẹ̀lú Messi, ẹ̀rí tó sọ pé ọmọ àbúta Bọ́láládé fóun ní Range Rover. Ẹjọ́ ọ̀rẹ́ wo lẹ ti róhùn àti Bọ́láládé tó ṣe lórí ìkànnì yìí tó ń wọlé wọ̀ déédéé bíi pé kọ́yàn fún yàn Range Rover?
Ó ga.
Ọmọ yìí ti ń sáré eléré ti pẹ́, ẹ̀ notice ni. Now ẹ tún lè fi Ṣẹpẹtẹrì wé Lizzy because ẹn tẹ́ bá máa fi wéra wọn, you have to come clean and come natural.
Bẹ́ẹ̀ni.
Lizzy ò ṣèdí.
Láyé.
Tí Lizzy bá fẹ́ kí àfíìtì òun bí àwa obìnrin ṣe máa ń ṣe, á wọ ìdí ni. Á dẹ̀ bọ́ lálẹ́ tó bá fẹ́ sùn pẹ̀lú ọkọ ẹ̀. Ìwọ lọ thunder knife ni. Ó ṣe ìdí.
Ó ṣọyàn, ó ṣe eyín.
Ó ṣe eyín bí ẹ́sàbọ̀d. Báwo la ṣe fẹ́ fi ẹ́ wé Lizzy? Kí Lizzy gbẹ di ọ̀la, kó gbẹ kó dàbí atangọ̀rọ̀ di ọ̀la, ó sì wà 1 million ahead of you.
Bẹ́ẹ̀ni, ọmọ lọmọ mi Àkànkẹ́.
Tí Lizzy ò bá ní confidence, ó lówó, òun náà ti lọ ṣe yín, á ṣèdí, aṣọyàn.
Ah, Lizzy wà pa ẹni bá rí lójú ayé, mo ti rí, mo ti dì mọ́, mo ti dì.
Máa ń compare àwọn ẹjọ́ torí Ọlọ́run.
They are incomparable.
Inú mi dùn pé mo ráyè kọ́lé sọ́dọ̀ síbi pé lálẹ́ mo fẹ́ sọ gbogbo nǹkan tó wù mí sọ látijọ́ yìí.
Thank you, o ṣé, o ṣé gan ni.
So gbogbo bá ṣe ń sọ lọ yìí, ẹjọ́ torí Ọlọ́run, tí ẹ bá fẹ́ kémi àti ẹ̀yin followers àti bíi pé jà, ẹ lè bú Fọlá. Fọlá ní list tó kọ sílẹ̀ táwa fúnra wa promise, a dẹ̀ gbọ́dọ̀ fulfill ẹ̀ because orí ẹ̀ la fi pe owó. So kí n tó lọ, ìsábí pé ẹ jẹ́ sáré fún àwọn followers yìí ní list nǹkan tá a promise ọmọ yìí. Sọmọ yóò já Yorùbá, ọmọ yóò béèrè jù. I promise Fọlá ní Mecca wà á Máa sọ pé ó dé ní.
Mecca. Ó dé ní.
I promise Fẹlá ní Turkey.
Turkey, ó dé jì.
I promise Fọlá ní Canada.
Ó dẹ̀ ta.
A sọ fún Fọlá pé ó máa tarú aṣọ tí Lizzy ń tà.
Ó dẹ̀ rin.
A gbé jíìpù wá fún Fọlá táà dẹ̀ tí fún ní key.
Ó dàrún Highlander.
A dẹ̀ promise Fọlá lówó oṣù forever.
Ó dẹ̀ fà.
Tó ẹjọ́ nítorí ọ̀rọ̀ kálẹ̀ ọmọ yìí béèrè beyond nǹkan tó a list sílẹ̀ tá a fúnra wa promise, ẹ máa sọ pé Fọlá jayò pa. Fọlá ò jayò pa. Ẹjọ́, ẹ jẹ́ ká rọra máa bù Fọlá, ọmọ yóò ṣe àṣejù.
Ó ṣe, Kọ́lá, ó ṣe.
Bless you, àti bíi pé
Thank you, thank you. Ah, mo tún ti gba Kọ́lá nílé ayé mi, mi tí ìgbàrú Kọ́lá eléyìí rí. Ah, ah, kí ló dé, Kọ́lá? Kọ́lá, kí ló dé? Kí ló dé? Yes o, aago 12 ti lù báyìí ní United Kingdom tí Adébímpé wà. Ọmọ mi Florida, ọmọ mi olóríire Florida, Florida, ọba ṣetánmákù, ẹ̀gàn mi dògo, àdúrà gbè mí, Islam gbè mí, ìyá mi mọ̀ mí. Ó pé wọ́n, ó pé ọdún 3 lónìí. Ẹ bá ń gbé fún, ẹ bá ń gbé fún Ọlọ́run, kó bá mi mú, kó sọ ọ́ di irú, kó sọ ọ́ di gba, kó máa lọ sókè, kó má ṣe wálẹ̀ láéláé lórúkọ Jésù. Ẹ ló bàbá Òdùà.
Bàbá Òdùà, ẹ wà lórí speaker o, torí mo wà ní mò ń ṣe show lọ́wọ́ o.
Mo mọ ọgbà abẹ́fẹ́ contribute ní.
Ẹ bá wa yí ọ̀dọ̀ nǹkan tá a fi tẹ́ fi ń gbọ́ sílẹ̀ kẹ́ lè contribute. Ok, yes, ok, ẹ ti wà lórí ọpọ́n báyìí.
Wọ́n ti ní pé wọ́n ní forítáyé gba owó kan máa kéde máa náwó. Àánú Fọláṣẹ nípa ẹ̀kún sí mí náà. Nítorí pé iná tó ń jó lábẹ́ aṣọ ló sọ síta yẹn. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run jẹ́ kọ́rẹ́ kó dàbí ọ̀rẹ́ ìyá ìbejì.
Hey o.
Bẹ́ẹ̀ ni, torí pé wọ́n ní nọ́ọ̀sì sí ìjọ Lẹ́ẹ̀mejì.
Kì í jóni lẹ́ẹ̀mejì. Bẹ́ẹ̀ ni.
Níìsì tí ń jó Fọlá lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀mẹ́rin gan. Wọ́n tẹ̀sẹ̀ ní tó ṣe ní kó ṣe tó.
Ó lóun ṣe tó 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 tó.
Ó nísìnyí lọ̀rọ̀ ẹ̀, ó mà ṣe tó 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 ju bẹ́ẹ̀ lọ. Ó náà sì máa di speaker tó bá yá.
Àwọn speaker yẹn náà ti predict ẹ̀ bẹ́ẹ̀.
Àló sì máa di speaker.
Olúwa.
Tó náà máa gbé camcorder. Kò ní gbé kámẹ́rà díẹ̀ o. Camcorder ló máa gbé. Kò ní gbé kámẹ́rà, camcorder ló máa gbé ń tiẹ̀. Because ìdí sẹ́ǹsì pé owó rí korí náà fi gba owó ọ̀tún náà fi gba owó òṣìṣẹ́, ń gba owó mọ́tò, gba owó gbàgbọ́ wà wò. Àdéhùn ó ń fi tí gbọ́ ní tí lóbìnrin fi gbóhùn òrò lọ́rọ̀ ẹ̀. Bẹ́ẹ̀ ni, because kò lè jí láàárọ̀ kó jí lọ́sàn-án. Ó rí i pé ilé gan-an owó yóò dí condition nú. Mọ́tò rèé kò sí lọ́wọ́ ẹ̀, rádà kò lọ bẹ́ẹ̀ka rẹ̀ kò sí bẹ́ẹ̀ ni pé nígbà gbé lọ́wọ́ gan-an ó dàbí
Mo lọ mo lọ tọ̀ ní o, mo lọ tọ̀ àbí má ìyá ni má tọ̀.
Wọ́n ti kò sí kankan, ìtàn ló máa tó ní tọ́mú.
Àmì.
So ní pé àánú ẹ̀ ṣe bí kó dàbí kán gbówó síwájú yẹn bẹ́ẹ̀ kí ló máa fojú rówó yẹn kó máa kó wọn kan. Ọ̀rọ̀ àwọn ẹ̀ ṣe rí nìyẹn. And yes, because ó ti mú jáde, ó ti ní sọ pẹ̀lú different people náà during this fracas or no fracas. Ètò dẹ̀ bá pò ó dẹ̀ rí ètò náà dá mi kò ṣe farawé. Orí táyé náà sí Kẹ́hìndé wọn ní fórí àgbà owó.
Àmín.
Àgbọn wọn ṣe mí o, torí pé bó ṣe wà yẹn, ágìrì máa rọrùn sùn n tó ṣe lánàá yẹn.
Ah, Olúyinká TNT, how are you, darling?
Ó dáa kó má yí padà. Yí pé bó ṣe tún wá yí padà yẹn, ó máa ètò sọtún lè àfa rẹ̀ nítorí tó máa rò silently. Ọlọ́run nìkan ló lè padà, yes, because ó dàbí ẹ̀ máa mú gàrí ń lé kó dé tàkó àbẹ̀yìn kó ń ṣe jẹ ìràngbẹ́ tán ni wọ́n ṣe rí nìyẹn. Ó ní òun fẹ́ live fake life mọ́, òun tẹ̀ live fake life ẹ̀ tẹ̀ ìbálòpọ̀ lọ́wọ́ ẹ̀ òun náà ló pa. It's true because tẹ́lẹ̀kùn fi sunkún, ọlọ́láyọ̀ fi ń yọ̀, Ọlọ́run fi kún sọ̀rọ̀ tiwa.
Àmín.
Ẹkún ló fi síta with style yẹn pé ẹ̀jẹ̀ gbà òun owó jí kó irú fúnra mọ́tò 1 million fún 1.5 million fún gan kó tẹ̀ ó yẹ pàtẹ fún mọ́tò. Máa ń gba gbogbo lọ́wọ́ fowó ẹ̀ gba owó all this láìpẹ́ mo rí pé some people need to go and beg God.
Crown, Solid Crown, how are you?
Wọ́n lórí Facebook yìí, wọ́n ti dáwọ́ èpè. Yes, because see, dáìsẹ̀ mi jì ní ojú ọmọ sọ kọ́ ló ń pẹ́ dáìsẹ̀ mi yìí. Pé kọ́ ló ń ẹjọ́ wò èpè lè fi máa jà. Ṣùgbọ́n majority fu èpè nítorí ẹ̀.
Mo ń blush.
Fọlá sì máa gbé ta kọjá.
A gbé kámẹ́rà. Ó máa gbé.
Kámẹ́rà kan ló máa gbé ṣe àlọ́ máa gbé ta kọjá ìdí sẹ́ǹsì pé ṣé Lizzy tó pariwo ẹ̀ nǹkan lórí yẹn, Lizzy yẹ bí ọjọ́ ni ẹ tó bá dá sọmọ kó ohun tí ó sọ tí Lizzy wọ̀ lánàá àgbẹ̀ni náà sì ni ó ti bọ́ta àti bọ́tà náà báyìí. Ẹ̀wọ̀n tó wọ̀, ẹ̀wọ̀n tó kó sọ́rùn àwa lọ́wọ́n ọ̀tá Lizzy ò ní múra yí lórí. Wọ́n ní awọ́ta àgbẹ̀mọ́ wọ́tẹ̀ ní.
Ah, Lizzy ni o. Lizzy láwọ̀ tànà má wọ̀ tòní àkọ́kẹ́ tíá.
Ọmọ tó wẹ̀ tó dán tó wá fẹ́ ọkùnrin tó tún ga ọmọ ga ẹsẹ̀ gùn.
Thank you. Guru the boy, thank you, thank you.
Láti machine tí wọ́n gbà lọ́wọ́ Lizzy. Láti machine gan mú Lizzy máa dán lára. Tó bá ju sọ́ọ̀tún tó ju sósì, gbogbo ibi tó sì lára ẹ̀ náà, wọ́n mọ̀ pé ó bá ti fi ọ́ọ̀lì yẹn sí bẹ́ẹ̀ pé owó tó wà pọ̀lú sí fún máa ó máa wí lókè ní.
Oh, ah, Fadekemi Adebanke, thank you, thank you, thank you for the stars, thank you. Guru the boy, thank you.
Àtòkùnrin tó sùn pẹ̀lú ọkùnrin ẹ máa wọ ẹ̀yìn ẹ̀, ọ̀pọ̀ lọ́gà máa ṣe ẹ̀tọ́ síra wọn.
Bẹ́ẹ̀ ni o, òótọ́ ni o, àwa tá wà ní mental health àti nursing profession àmọ́.
Òótọ́ ọ̀rọ̀, òótọ́ ọ̀rọ̀.
Ah, thank you.
Obìnrin tó ọkùnrin tó sùn pẹ̀lú obìnrin náà.
Thank you. Adebanke Elizabeth, thank you. Fọlá Fadekemi, thank you.
Tó di pé ọdún ọdọkùnrin àti obìnrin fúnra wọn yẹn bá ní wẹ́ tó máa dágbé àníjọkùnrin mọ́ ọmọ yẹn ní ò lè dùn.
Kó wá tiẹ̀ síwájú àti kọ́lẹ̀.
Secondly ni pé ẹ̀kọ́ tó wọ́n tún máa fẹ́ gan pẹ̀lú wọ́n ti pariwo ẹ̀tọ́ lórí Facebook yìí, àwa gan tajọ́kùnrin gan, obìnrin sábà wà gan kátó sọkùnrin.
Bẹ́ẹ̀ ni.
Yes, obìnrin sábà wà gan gan báyìí. Pé táwọn mi tiẹ̀ ń lé wa kátó aṣọ rú òun tó tún wá jọ obìnrin, ọkùnrin wo ló fẹ́ fẹ́ sílé?
Ah. Àwọn tó bá wọ́ gbogbo nǹkan, àwọn tó bá wá gbogbo nǹkan wá bá wọ́kọ̀, àwọn tó bá wá lé.
Ọkọ tó wàá máa fẹ́ náà kò tí sọ́kọ tó nífẹ̀ẹ́ sí i. Ẹni tó bá dáṣọ fún èèyàn tó rìn lẹ́ máa wò.
Bẹ́ẹ̀ ni, mo rò pé wọ́n sọ pé ó ti lọ́kọ ńgbà kan pé ẹni tó fẹ́ fẹ́ wà l'Amẹ́ríkà. Wọ́n sọ náà lórí ìkànnì àfetiwa gbọ́ pé lọ́kọ ẹ́.
Hello.
Mo ń gbọ́ ẹ, bàbá mi.
Ìyá àbèjì tó táyé kú sani fẹ́ẹ́
Ah, Prince Kailolo, how are you? Thank you for the stars.
Ìyá ẹ wọmi, where is my wife? Ìyàwó wọn Chicago, ìyàwó tó wá ti wà ní ọ̀nà tó jìn, ẹni ò níyàwó. Ẹ bẹ́ẹ̀ ká tẹ̀ra wa ọkọ ṣé ẹ tó jẹ́ sí nǹkan ti lọ̀kọ̀ náà kátó sọ ẹ tó jẹ́ tó ti pa ọmọjọ sílẹ̀ lẹ̀. Tó ní pé àánú ọmọ yẹn ló ṣe mí jù, kò tí ì mọ fútù ẹ̀.
Ẹ
Ọkùnrin tó máa dúró tì gan, wọ́n máa gbé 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 sílẹ̀, gbé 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 sílẹ̀ náà máa ṣe tó bá pọ̀ jù.
Bàbá Òdùà, bàbá Òdùà, bàbá Òdùà, sórí ọmọ yẹn fúnra rẹ̀ ló ṣera ẹ̀ bẹ́ẹ̀. Kì í ṣe òun làkọ́kọ́ tó kọ́kọ́ máa fún ní nǹkan lórí ìkànnì, ṣùgbọ́n wọ́n ti sọ fún, wọ́n ti fún ní terms and condition. Òun fúnra rẹ̀ ló dẹ̀ sign yí pé gbogbo ohun tẹ́ ẹ bá ṣe, òun fara mọ́. Ó sign letter of authority, ó sign power of attorney fún àwọn blogger kan wípé kẹ́ ẹ máa ṣe lọ.
Àtọ́ní kankan ló sáré o, ó fẹ́ àti Joshua gan àti títà títà gan pẹ̀lú ẹ̀.
So àwọn yẹn dẹ̀ tí ó dẹ̀ sọ fún ẹ pé ẹ máa mú Àkànkẹ́ àti ọkọ ẹ, ohun tó bá wù wọ́n kàn fi ṣe. Nítorí náà ní pé òun lọ́rọ̀ ẹ ṣe rí bẹ́ẹ̀ yẹn, òun lọ́rọ̀ ẹnu ìṣó ṣe rí jágbajàgba bẹ́ẹ̀ yẹn. Adéọlá Ọlátòkùnbọ̀ Owódùn ní thank you for the stars. Òun ní ọ̀rọ̀ ẹ ṣe rí bẹ́ẹ̀ yẹn.
Tó tẹ̀ pariwo sì ní pé jẹ́ láyé fún ẹ. Ayéjọ́ ni àrísò ń ta. Ọwọ́ tí Nàìjíríà wà sí ọkùnrin tó jẹ́ kánú gan sókè ẹ̀ máa le.
Náà wàá do lọ́fẹ̀ẹ́ ni, do free ló ti ń do láti ẹjọ́ yìí náà. Ó yẹ kó ti bá wá bàbá jẹgẹjẹgẹ kan.
Ìwọ bá dàjọ́ nígbà tó bá dọ̀wọ́ fún ₦5,000 tó di 3,000 5,000 dẹ̀ ìwọ àpadà dé tó ń lọ. Ìkíló wá kù.
Ibẹ̀ náà ló ń lọ ń jọ yẹn, ọ̀dọ̀ àwọn àrísítò ẹ̀ ló ń lọ.
Àrísítò gan gbádùn gan mọ́ Nàìjíríà mọ́ ń sìn káwọn ọkùnrin gan jẹ́ kánú mọ́.
Sórí lọ́jọ́ tó ṣe ṣóò yẹn, ọjọ́ tó ṣe ṣóò yẹn, ọ̀dọ̀ àrísítò ló ń bọ̀. Ó ní, "Ẹ wò mí bí mo ṣe ń làágùn." Wọ́n ti do ayé ẹ̀ tí fẹ́ẹ́ bàjẹ́. Ẹ wò mí.
Àwo ká ní mọ́tò ọgbà ẹ̀kọ́ wọn Nàìjíríà sí wọ́n lọ fáwọn àrísítò tó wá gbedele ni.
Ó ní, "Ẹ wò mí bí mo ṣe ń làágùn, ẹ wò mí." Bẹ́ẹ̀ náà ló ń ṣẹnu, ló ṣẹnu ṣùtì síta. Ẹ wò mí, bẹ́ẹ̀ náà ló ń jẹnu bí màálù gbé máa
Ọmọ yẹn àkọlọ bẹ́lísì wo mi.
Definitely.
Torí pé èpè ìjọkọ̀ kì í jẹ́ àwọn ọmọ kékeré burúkú ó bojú wẹ̀yìn òjòkólówó rẹ̀ pa ní.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tó ń pò mo ní wọ mọ́ọ̀dù mi jẹ́ àwọn míì lórí Facebook.
Of course na.
Wọ́n mọ̀ pé Facebook ó ti di Facebook wood. Àbíjọ́ tí fi Lizzy ṣe àdàbí àdàbí, ṣé wọ́n mọ iye tó ń ṣe àṣẹ
Àwọn dẹ̀ ló kọ́kọ́ ṣe, àwọn ló kọ́kọ́ gbé ọmọ Lizzy ṣépè o. Wọn ò wá sọ bẹ́ẹ̀ mọ́ o lọ ní Lizzy ṣépè fọmọ kékeré.
Àwọn lè sọ bẹ́ẹ̀ because àwọn èèyàn tó wà lẹ́yìn Lizzy náà, wọ́n ṣe ń ṣe náà rè.
Bá ń ṣàdúrà fọmọ tó ń ṣọjọ́ òbí lónìí, ọmọ tó ń gbé ṣépè nìyẹn. Bá ń ṣàdúrà fún ọba ṣetánmákù Florida.
Ọba ṣètánmọ́kù Florida, ọmọ ológun àbáyé. Ah, wọ́n ní gbogbo ẹranko tó wà nínú igbó fàyè gba kìnìún.
Bẹ́ẹ̀ ni.
Níbikíbi tó wá ti dé Florida, ọmọ Lizzy Anjorin, ọmọ Lateef Lawal.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ
Ọmọ Amẹ́ríkà.
Lizzy Anjorin. Ah, mo fẹ́ bu ọtí ni.
Ẹ̀hẹ́n, bọtí bọtí kò fọtí sẹ́nu.
Mo fẹ́ fọtí ni.
Jẹ́ kẹ́mi náà gbómi, jẹ́ ń gbómi bí omi àti Bíbélì jẹ́ gbé dání.
Gbangba àṣà ní ta pátá mi ò gbà kátà tiẹ̀ láàbọ̀ ẹ̀mí àjà náà gbé pamọ́lẹ̀ kan tó kọ̀rọ̀ ọ̀dà.
Jẹ́ kẹ́mi náà mú bẹ́, jẹ́ gbé Bíbélì mi àti bọ́ sí sáàdùá.
Àlùjẹ̀nu ènìyàn tó sùn lẹ́sìn tó lẹ́rù.
Bẹ́ẹ̀ ni, Fọba ṣetán máa kù. Ó yá, ẹ bẹ̀rẹ̀ àdúrà dé.
Ọmọ Lizzy Anjorin, gbogbo ẹranko tó wà ní gbogbo àyè gba kìnìún.
Bẹ́ẹ̀ ni.
Níbikíbi tó bá ti dé ní gbogbo àgbáyé, wá fàyè gbẹ́.
Àmín.
Ikú, àrùn, òfò á jìnnà sí ẹ.
Àmín.
Á jìnnà sáwọn òbí tó bí ẹ.
Àmín.
Á jìnnà sí gbogbo àwọn ọ̀tẹ́ ló máa gbogbo ìkọ̀tà láti ṣe orí wọn ló ń lọ.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní gbogbo ẹyẹ tó wà nínú gbófàyè gba àṣà. Ọba ṣètàn mọ́kù, ọmọ Abdulateef Lawal, ọmọ Lizzy Anjorin.
Bẹ́ẹ̀ ni.
Àṣà báyìí kì í balẹ̀ dàgbò máa nípa ogun láti ń dé lágbàáyé, a máa nípa sówó.
Àmín, àmà nípa sọ́mọ.
Nípa sálàáfíà.
Àmín.
Ire, ayọ̀ a máa jẹ́ tiẹ̀.
Àmín, ọgbọ́n, ìmọ̀ àtòyé, Ọlọ́run á bá wa fi fún.
Bẹ́ẹ̀ ni, ọgbọ́n àwọn àyò tó yé.
Gbogbo ibi tó bá dé, ṣẹ̀ṣẹ̀ lọmọdé ń yọ̀ mẹ́yẹ, wọ́n máa máa yọ̀ mọ́ ẹni. Bẹ́ẹ̀ ni, òní kélé nìní.
Ibi tí wọ́n ti dé báyìí, wọn mọ̀ ẹ́ sówó mọ̀ sálà àlùbáríkà.
Àmín.
Ọ̀la jẹ́ tiẹ̀ ni.
Àmín.
Àwọn òbí àwọn ọmọ
Àmín.
wọn ní gbogbo ẹranko, gbogbo ewé tó wà ní gbogbo àyè gbé wúro. Ẹ má jẹ ewúro tán bá ìgbè yìí ó máa dùn ni.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo tó bá ṣe mọ́ kí wọ́n kù, tó bá ti dáwọ́lé láyé tó wà yóò máa dùn ní lágbó Ọlọ́run.
Àmín Jésù.
Gbogbo táwọn òbí ẹ̀ náà bá dáwọ́lé ó máa dùn ní.
Àmín Jésù.
Gbogbo tí àwọn bá dáwọ́lé ó máa dùn ní.
Àmín.
Ọdún tó wá tún ṣe ọdún tuntun bá tó dùn jù báyìí lọ.
Àmín.
Lọ́lá wípé bàbá wa Ibà Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams, òun náà, àwọn náà ṣe báde lánàá yìí. Wò ó, táwọn Oòduà ń bẹ lẹ́yìn ìyá ẹ̀.
Àmín.
Ọlọ́run bẹ lẹ́yìn ìyá ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run máa wà lẹ́yìn àjọṣemọ́kù ni.
Àmín. Àmín.
Gbogbo àtàwọn tí wọ́n bá ṣe tọmọ́kù, àmọ́ aráwọn òbí ẹ̀ sí dùnú.
Bẹ́ẹ̀ àmín.
Àmọ́ aráwọn náà ṣáyọ̀ ni.
Àmín.
Bẹ́ẹ̀ ló máa rí torí pọ́tíkì ìbalẹ̀ bẹ́ẹ̀ tó mọ̀ nípa.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo èyí tá a wúlé ní.
Kó dàṣẹ lórúkọ Jésù. Àmín.
Ànípa sọmọ.
Àmín.
Ànípa sàkúbárẹ̀ àwọn òbí ẹ̀ ayé àrójú ọ̀nà àdáyè.
Àmín.
Ibú ọmọ alálùbáríkà tó tẹ̀ lẹ́yìn làgbọ́ Ọlọ́run.
Àmín. Àmín.
Làǹtìlanti.
Àmín.
Bẹ́ẹ̀ ló máa ṣe fún wọn.
Àmín.
Èyí tá a wí yìí, ọ̀rọ̀ ti rọ̀ mọ́, ti dàṣẹ.
Àmín.
Yèyé fìwà sọ̀rọ̀.
Ó ṣe yìí, bàbá mi, thank you so much.
Ọtí kì í tẹ́ láwùjọ, ọtí kì í tẹ́ láwùjọ.
Àmín.
Òní tí ò ní tẹ́ ọ.
Àmín, àmín Ọlọ́run.
Ọgbà Ọlọ́run.
Àmín.
Lílo wíbẹ̀ òní bọ́bá ayé nú.
Àmín.
Ọ̀rọ̀ àdayọ̀.
Àmín, thank you, my darling. O ṣé.
Òní tí ò ní tẹ́.
Àmín.
Ọmọ ayé òní dípò àlàsọ aṣọ tó wọ̀.
Àmín.
Ọgbà Ọlọ́run gbogbo.
Àmín, àmín.
Ọmọ bí tiẹ̀ lọ jẹ fẹ́lẹ̀. Ó dàárọ̀.
Thank you, bye. Hello, hello, ìyá mi Florence, ó yá, ó yá, ẹ bọ́ sórí ètò.
Ẹgúnjọ́ mẹ́ta.
Ọjọ́ kan.
Ètò yín lé mi gan.
Thank you so much. Ó yá, ẹ kọ́kọ́ bá mi ṣàdúrà fún Florida.
Àwa máa ṣàdúrà wa ti Lizzy rè wí dá.
Bẹ́ẹ̀ni, with idea. Ẹ bá mi ṣàdúrà fún ọba ṣetán máa kù.
Ọba ṣetán, ọba ṣèkan tán máa kù. Bí orúkọ ọmọ yẹn, ó jọ lọ jà lórí Fọláǹsìn.
Bẹ́ẹ̀ni.
Torí ọba ṣèkan má kù ni.
No, àṣetán, àṣe ẹ̀gbọ́n, àṣe ọba àṣetán, ọba àṣetán má kù síbì kan. Bẹ́ẹ̀ni.
Àṣetán má kù.
Bẹ́ẹ̀ni.
Ọba tó máa ń ṣe ohun gbogbo tí ò kì í ṣẹ́kù.
Bẹ́ẹ̀ni.
Yes, that's the meaning.
Bẹ́ẹ̀ni.
Mo máa ṣàdúrà fún lẹ́nìí.
Kábíyèsí.
Àdìrú àdìgbà fún yẹ.
Àmín.
Kò ní ṣọ́kú mọ́ ìyá ẹ̀ lójú.
Àmín.
Bó ṣe fi orúkọ ńlá rẹpẹtẹ, gbogbo ọ̀rọ̀ burúkú játijàti, àsọtẹ́lẹ̀ oríṣiríṣi, èpè ngangan, orúkọ yẹn wá gbé ní ti dáadáa.
Àmín Jésù.
Tó bá máa bọ́ sínú ọlá ńlá ayé báyìí pẹ̀lú ògo ni.
Àmín.
Toró lógo ni.
Àmín.
Òun láriwo ṣe pọ̀ tó yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ogún ẹ̀ ò tí ì tó ògo tiẹ̀ náà tún bẹ̀rẹ̀ sí jáde sí.
Àmín Jésù.
Ọlọ́run á bá mi dọmọ náà lágbà.
Àmín.
Kò ní kú ní kékeré.
Àmín Jésù.
Á lu ọlá pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ ní.
Àmín, àmín, àmín.
Gbọgbọrọ báyìí ni ọwọ́ máa ń yọjú orí lọ, kó máa jọjọ àwọn ọ̀tá ẹ̀ lọ.
Yọjú orí, Àmín, àmín.
Ó máa máa lọ síwájú ni. Ìyá tó ń tọ́jú àti bàbá ẹ̀ náà, wọn ò ní ṣàárẹ̀.
Àmín. Àmín.
Àárẹ̀ ọmọ náà pẹ́pẹ́pẹ́.
Àmín.
Àárí ìyá ẹ̀ pẹ́pẹ́pẹ́pẹ́.
Àmín, àmín.
Àwa fans Lizzy náà àní ṣubú dànù.
Àmín.
Akéré oko délé.
Àmín, àmín.
Gbogbo bẹ́ẹ̀ náà ṣe ń pọ̀n, tẹ́ ń fà síwájú, tẹ́ ń fà sẹ́yìn, ọ̀já tẹ́ fi ń pọ̀n náà ò ní jábọ́.
Àmín Jésù.
Òun náà túbọ̀ gùn lẹ́mìí.
Àmín.
Àwa we die there for Lizzy ni o, we die there.
Bẹ́ẹ̀ni.
A máa ń jà lẹ́ni we are kọ́nìṣó ńlẹ̀.
Gidigba, we stand there.
Ṣé ẹlẹ́nu ìṣó ẹlẹ́nu bíi ṣọ́bìrì tó fi ń palẹ̀ ẹlẹ̀ ó lè bí ṣọ́bìrì tó ń lò lábẹ́òkúta nílùú wa.
Ẹ gbọ́ o.
Tó máa fi ń roko.
Ẹ gbọ́ nǹkan tí mò ń sọ o. Wọ́n ní pé ó sì máa wá béèrè pé kẹ́ ẹ bá òun ta ilẹ̀ tó dé ọ̀nà tó délé ilẹ̀ òun. Wọ́n ní Mẹ́kà, wọ́n ní wọn ò tí ì fún wọn, ló sì máa wá béèrè Mẹ́kà. Wọ́n ní Turkey, wọ́n ní wọn ò tí ì fún, ó sì ń bọ̀ wá béèrè Turkey. Wọ́n ní ó máa ní kẹ́ ẹ bá òun gbọ́ lọ́dẹ sí ẹnu ọ̀nà léhun. Wọ́n ní ó máa ní kẹ́ máa sanwó ná ọ̀tọ̀wó gáàsì. Èwo lẹ fẹ́ san bẹ́ẹ̀ já gbọ́?
Á lọ mú àlùfọ́ lójú, àlùfọ́ lójú abaṣọ lọ́dẹ, àlùfọ́ lójú abaṣọ lọ́dẹ. Dọ́kàsì á máa gbẹ́ ọ̀nà, á máa roko tó máa fi kọjá lẹ́nu iná ọbẹ̀. Tó bá ti má lùmọ́ lójú sẹ́nu ọ̀nà tó fi ṣọlẹ́dẹ̀ tó kù ti tó, òun á máa yọjú lókè, á máa sítọ́ sísàlẹ̀. Dọ́kàsì á máa bá roko ẹnu ọ̀nà ẹ̀ tó máa gbà wọlé. Olè alápá má ṣiṣẹ́, gbogbo ayé ń ṣiṣẹ́ ni. Ó ti ẹ̀dùn mí, àwọn tó dáwó lu òyìnbó ń bí tó ń ṣiṣẹ́ méjì mẹ́ta.
Àwọn yẹn gan ló dà.
Mẹ́rin tó ń faṣẹ́ pọ̀.
Àwọn yẹn
Àwọn tó ti fara képè because ó ti fara káṣá, because bí ń ṣe ń bù lépè ló ń fún àwọn tó fún lówó náà ló ń wọ̀n wọ́n lépè.